Piti piti sö bömö kongo moko zaya luku a zinga bakba singa ma wa tjika fika matu. Dodo siambe rodo siambe kopa kofa zaya bigi tetei fu goon. Ventu ko a dodo, ventu a ko a dodo. Hën fi tjotjolo tjolo nyen suwa bala fi aki pata i kenda libi sëmbë ma o dendu. Hën kpemisi bere de bai kösö. Gbenku suka hën de kai didibi ma o dendu. Jegu da u mi hën ma fu wan pandasi. Yes, sir. Mi de kai faya doubi. Yo, boi ta di a bronsi. A wa ganya kanda, en mi tei wan wagi, en de puu mi tja de ki pasi. Yo, naki mi den kisi buka. Ta de manda kai mi tja Saamaka. We de sëmbë feni taki Dobber bia ko baka. Biga i fa so da i gama. Mi singi so, Saamaka gaama. Ten kwa i kamian i de fayama. Leidi u kai we mi ne. Saamaka gaama. I de kabiteni ma no fa u de aki Doberman toon gaama. Saamaka gaama. Ten kwa i kamian i de fayama. Rutu ba u kai we mi ne. Saamaka gaama. I de kabiteni ma no fa u de aki Doberman toon gaama. Ei, gaanlanti un de bi, bi. No mi kë un haika di sei. Den man mi de faya doubi, rutu bou bronsi. E kumutu langa langa, hën mi bos ko aki. Fan ko aki den mama ko suku toobi. Big up de fayama, de leidi da mi. Pe de sabi taki Doberman i ma o piisi. Yo faya mi, frekeli mi. Saamaka gaama, ten kwa i kamian i de fayama. Rutu ba un kai we mi ne. Saamaka gaama, i de kabiteni ma no fa u de aki Doberman toon gaama. Saamaka gaama, ten kwa i kamian i de fayama. Rutu ba un kai we mi ne. Saamaka gaama, i de kabiteni ma no fa u de aki Doberman toon gaama. Ambë dë, hën da fayaman doubi. Un fa ku ën, hën da rutu boi doubi. Un si a dë, ambë dë, un fa ku ën. Den man we mi bos go, mi bos go a wan köndë so di mi de sëmbë i köndë tu ko wai ku mi we de ta hakisi de sei taki ambë da disi. We da sabi taki fayaman toon ben disi. Wan mujëë ta boi alisi weti weti den man me hai langa taki hën mi tei mi goni. Mi tei mi u fangi den man no baka se pasi. Ando u teni den man dou 5 miniti. De kisi a ganda taki den mu ko show mbeti den man mi kii pakia den man mi kii kokoni. Mi kii pingo den man we mi kii gaan mbeti. Mi kii oko den man we mi kii bowisi. Mi kisi fisi den man we mi kisi maisi. Den ta hakisi de sei taki ambë da disi. Te den sabi taki fayaman toon ben disi. Di fayaman di gaan men disi. Mi singi so Saamaka gaama. Ten kwa i kamian i de fayama. Rutu ba un kai we mi ne. Saamaka gaama. I de kabiteni ma no fa u de aki Doberman toon gaama. Saamaka gaama. Ten kwa i kamian i de hanse mujëë leidi un kai we mi ne. Saamaka gaama. I de kabiteni ma no fa u de aki Doberman i toon gaama. Saamaka gaama wan modoman. Saamaka gaama wan pakiman. Saamaka gaama wan tëmbëman. Saamaka gaama wan hodiman. Saamaka gaama na toobiman. Saamaka gaama wan wakaman. Mi singi Saamaka gaama. Ten kwa i kamian i de fayama. Rutu ba un kai we mi ne no. Saamaka gaama. I de kabiteni ma no fa u de aki Doberman toon gaama. Saamaka gaama. Ten kwa i kamian i de hanse mujëë bronsi un kai we mi ne. Saamaka gaama. I de kabiteni ma no fa u de aki Doberman toon gaama. Te bai hui. Hën de kai mi kisi komati. Tata una gi den man hën bai ko a hedi te bai jegu da no un ta piki ma fu wan pandasi. Biga Doberman fayaman saka ko aki. Hën da ei kë sempi, wo mi no i ta sempi. Ei kë tjepi, wo mi no i ta tjepi. Ei kë fiki, wo mi no i ta fiki. Ma no man kë yei neks. Möön leki Saamaka gaama. Ten kwa i kamian i de fayama. Rutu ba un kai we mi ne. Saamaka gaama. I de kabiteni ma no fa u de aki Doberman toon gaama. Saamaka gaama. Ten kwa i kamian i de fayama de hanse mujëë un kai we mi ne. Saamaka gaama. I de kabiteni ma no fa u de aki Doberman toon gaama. Saamaka gaama. Yes sir, big up heri den fayaman. A wa ganya kanda, hën de kwam dö buka, ma nö de kabiteni we ku de basiya. Ku gaanlanti luku sö de fiti buka, taki Doberman i luku ngën de o da di gaama. A sö wan fasi luku ngën de da mi hediman. Gaan Gadu könu uli yo liba. Fayaman Dober den man wan fayaman, wan sikiman, wan kwaiman. Hën da Saamaka gaaman, wan fayaman, wan sikiman, wan wakaman. Saamaka gaama, wan tëmbëman, wan pakiman, wan wakaman. Saamaka gaama. Hii de leidi leidi, yes. Yo, big up man like Fred, man like Ferry, man like Ri, man like Bobby, man like Original Mikey. Yes, man like Selki, Omcha.